Mi gan back to back, bó dẹ̀ ń jáde ló ń jáde fáwọn ọmọ mi. Àní last year, Kweme jáde 7 days tó ń ṣépè fún àwọn ọmọ ẹ̀. So tí n bá gbé ọmọ Kweme wá fún àdàbí tèmi yé mi, a gbọ́dọ̀ yí ìṣẹ̀dá àwọn ọmọ yẹn padà. 7 days ló fi jáde ní last year tó dẹ̀ ń ṣépè fún ọ̀tá àwọn ọmọ mi méjèèjì every day for 7 days ní last year. Ẹni kí n wá fún mi ò wá fún mi ò wá fún àwọn ọmọ ẹ̀. Everything dàbí àlá lójú mi pé ah, kí ló ń ṣe lady? Ṣé mo ṣẹ́ ni? So ǹgbà tí màmá pè mí àti Tóyìn Alámàlà àti Lady Vivian àbí nǹkan kan tán pè mí, ẹ rí i pé gbogbo ọmọ yẹn wá bẹ̀ mí, mi ò gbé voice note wọn síta. Kweme dẹ̀ ń sọ pé òun àtolórí burúkú yẹn gbé ah kíní kan ibi tí mo ti mọ̀ pé ẹ awáyé asán ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí social media yìí. Let me tell you something. Ẹ jẹ́ ká sọ pé ìgbà tí mo close mọ́ Esabod, I have every resources to meet P&P. Ẹ jẹ́ ká sọ pé mo meet P&P nígbà tí mo mọ Esabod. Ẹ jẹ́ ká sọ pé mo meet P&P, bóyá mo entice P&P pẹ̀lú change, mo wá meet ẹ, being a single girl, kí n wá fídíò P&P or kí n ya fọ́tò P&P, kí n mú àdírẹ́sì ilé ẹ̀. Ó ṣeé ṣe fún mi kí n mú òwò ẹ̀, kí n wá gbé lọ fẹ́ Esabod. Ṣe àwọn pé Esabod máa ti play ẹ̀, àbí Esabod máa ti ẹ máa ti fẹ́ P&P ṣe yẹ̀yẹ́ ní last year, àbí bẹ́ẹ̀ kọ́? But ṣé irú personality mi ṣe máa dẹni tó lọ́kọ tó máa bímọ lénìí? No, everybody máa máa sá fọ́tà mi ni. So gbogbo kíní tẹ̀ ń ṣe fún social, tẹ̀ ń ṣe lórí social media, ibi báyìí ló hẹ́ǹdì sí. Esabod ní òun gbọ́ gunshot, mo pàtẹ́wọ́ báyìí. Esabod ní gunshot ni. Kí ló fẹ́ derive? Kí ló fẹ́ gain? Number one, àwọn customer mi Yíbò ló pọ̀ nù wọn àtàwùsà. Àwọn Yorùbá tó wà láàrin wọn, wọ́n trust mi. So ń tẹ̀ ń ṣe yìí kò yí àwa bí kò ṣe pé a máa máa gbé àdàbí fún yín. Àdàbí yẹn la máa fi tún yín dá, a fi tún ìṣẹ̀dá àtàwọn ọmọ yín dá. Ẹ ní tètè kú sọ́run kẹ́ ẹ lè bá ráre. Kò yẹ yín kan tí mi sọ. Irú Kweme sìn, mò ń bọ̀ wá fún in a big form, but it might not be social media ranting alone. Bimbo Olu said all these people you are mentioning are non-entity. They are not non-entity. The day they will instigate religious war or tribal war, wàá mọ̀ pé wọ́n ṣe non-entity, and the war is near, and it will be sad tí àwọn ẹbí yín, ẹ̀yin tẹ́ ń wò wọ́n as cruise, tán bá take part nínú ẹ̀. Àdàbí ń ṣiṣẹ́. Ẹ rí i pé lẹ́yìn kí n wá debunk irọ́ wọn, òtítọ́ lèmi ń gbé wá. Òtítọ́ lèmi ń gbé. Kí ni ẹ rí i pé ọmọ tí wọ́n dẹ̀ sínú ilé wa, ẹ rí kí n ti wá fọ́mọ yẹn, ẹ rí pé mi wá fọ́mọ yẹn nítorí pé àwọn kankan míì wà tẹ́ ẹ bá gbọ́ àbí tẹ́ ẹ bá rí. Ah ah ah, a ní ìdí tẹ́lòmí ò bá róúnjẹ jẹ mọ́, ọ̀ tó bẹ̀rẹ̀ sí ní wàkísà, ọ̀ tí nǹkan ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú, deep down wàá máa wọ pé ah, ṣé kì í ṣe show tí mo lọ wò lọ́dọ̀ lágbájá tí mo sọ nǹkan báyìí? Ah, ṣé kì í ṣe àdàbí tí lady yẹn ń pè ń gbà yẹn? Wàá mọ̀, wàá máa lọ́lé babaláwo, wàá máa sọ pé ó ti ṣe èèyàn kan, torí wípé ah, n tí àwọn people yìí ń ṣe kò ń ṣe ayé yìí ló ti ń ṣẹlẹ̀, kò kí ń ṣe ayé yìí. Kò ń ṣe ayé yìí mọ́ ohun tí wọ́n ṣe. Now ẹ jẹ́ ká jọ listen sí Esabod. So I think I have cleared that part. Either because of monetization of viewers, ẹ rí níjọ́ tí ogun bá máa ṣẹlẹ̀ tí àwọn tẹ́ ẹ fi sí Nàìjíríà àbí anywhere, ṣé bí ìyá Ṣàlí kọ́lọ́mbà àfọ̀rún kẹ́ wọn, Elizabeth, ìyá England, mo envy age ìyá yẹn, kọ́lọ́mbà àtẹ̀sáfẹ́fẹ́. Ṣé bí ọmọ ẹ ti fẹ́ gbapò? Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé kọ́lọ́mbà wa lọ́rẹ̀ ẹ̀mí ìyá yẹn dáadáa. Tí ọmọkùnrin yẹn bá gbapò, ẹ rí nísìnyí wípé ilé làbọ̀ sinmi oko. Mo fún yín ní some months, ikú ò ní pè mí àti yín. Orí ìkànnì yìí ni wọ́n máa tó yí gbogbo ẹ̀ padà. Ṣé ẹ mọ̀ pé obìnrin ló wà ń bẹ̀ tẹ́lẹ̀, ọkùnrin ti gorí oyè ń sìn. Ẹ mọ̀ pé ilé làbọ̀ sinmi oko. Adbit Ah, ẹ ti dé. Tẹ bá wò ẹ rí pé èyí tó ń rán wá sínú ìdílé wa, ìhòhò mi tó lóun ní lọ́wọ́ làwa ṣì ń dóde. Ìhòhò mi làwa ń dóde. Ìhòhò yẹn là ń dóde. Àbí kò tó ká dóde ìhòhò? So ọ̀rọ̀ tí mi ń sọ lọ fún yín, ah, bí gbogbo ẹ ṣe wá rí láàrin Anamayowa àti speaker yẹn láàárọ̀ yìí, then tí mo rí gbogbo nǹkan tí àwọn méjèèjì jọ ń sọ, I'm lost. I don't understand and I don't want to understand such game. I don't want to understand. I don't want to understand. Mi ò fẹ́ understand rárá. Ó ti yé yín. But nílé ayé yìí, tó bá nítorí lágbájá mọ̀yàn kan, ìtorí ẹ̀ ló ṣe bàyàn kan lórúkọ jẹ́, both the physical, spiritual and legal aspect of it tó bá dé, I hope you be able to tell yourself or your generation pé à nítorí lágbájá mo lágbájá mo dẹ̀ fẹ́ báyé lágbájá jẹ́ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe, because èmi ò rí yẹn bí nǹkan tó normal mọ́, because Anamayowa yìí, Anamayowa, mo wà proud láti gbé chat èmi àti ẹ̀ jáde at any time, at any time, at any time ni o ni mo wà proud láti gbé chat èmi àti ẹ̀ síta. So ìlànà Máyọ̀wá fẹ́ wá fún mi fún mi ò ń ṣèké, mi ń ṣàbòsí. Tí mo bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹni tó wà ńlẹ̀ ní case tó wà ńlẹ̀ ní, bóyá ọ̀rọ̀ rú mi lójú tí mo sọ pé à báyìí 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 báyìí. Kọ́tẹ́mi kọ̀ rí lórí gbogbo kìíní yẹn ojú pé issue máa wà gan in nearest future. Issue tiẹ̀ ti wà, mí ní purọ́ fún yín, issue ti wà for real. I should be careful around sound. Any sound ló lè ṣẹlẹ̀ nínú ilé mi. Ọlọ́run ò ní jó da fẹ́ sábọ̀dù. Ọlọ́run, anything ló lè ṣẹlẹ̀. This is my house. Sound, any sound ló lè ṣẹlẹ̀. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ rójú olè, ẹ ò mú. Ẹ bá ẹ sábọ̀dù wí at 62 tó ń ṣorí burúkú kiri, tó ń ṣọ́ sound ilé onílé. So èmi tí mo lọ́mọ kékeré, ṣé mo fẹ́ wọn lẹ̀ fọmọ mi ni? They are looking for abọ́bakú. Wọn kì í ṣe abọ́bakú nílùú òyìnbó. Wọn kì í ṣe abọ́bakú nílùú òyìnbó. Ẹ jẹ́ ká gbádùn ẹ̀sà jàgùnmẹ̀. Ṣé ok, Slay Mama ló kọ̀ tẹ̀. Slay Mama Warriors. Esabod. Bò ó ti ní issue, ṣé bí mo sọ fún yín gbà yẹn tó lọ takú sọ̀hún yẹn? Ó ti ní issue ní Dublin. Wọ́n ti ní kí gbogbo wa máa competition. Gbogbo wa pátápátá tó ṣẹ̀, wọ́n ti ní ká máa competition. Slay Mama is really trying o. Ẹ imagine irú Kweme yẹn. Abẹ́ ìrìjọ́ tí mo gbé chat ẹ̀ síta, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní, "Thank you, God bless you." Ó dẹ̀ di pé ó dẹ̀ jáde. Á ní mo kọ́kọ́ ń wò báyìí. Ẹ wo, ẹ máa wòran. Èmi ò ń fọ́nbù, èmi ò ń pariwo, mi ò ń palantia. Ọlọ́run, ẹ ṣáà wò dàn bẹ́ẹ̀. Ó wá bí tí mo fẹ́ fi àdàgbà wèrè lé rọ.
Àwo smoked fish. Àwo smoked ló máa ń fún mi star báyìí. Slay mama. Silver or gold I have none. But Allah will bless you. Jesus will bless you. God will bless you. Àgbò tó fẹ̀yìn rìn lọ ni. Àgbò tó fẹ̀yìn rìn lọ ni. Kí ló ń ṣe yín báyìí? Àgbò tó fẹ̀yìn rìn lọ. Kí ló ń ṣe yín? Ló jẹ́ ń ṣe báyìí. Elégbọn lóbò. Rumors blog. Gbogbo yín pátápátá tẹ̀ ń bẹ́ Esabod ṣiṣẹ́ pátápátá ni màá gbé ní trial dàbí ní wíkì. Do I need your name or your picture? Orúkọ tẹ wá fi ń ṣiṣẹ́ bí ẹni tó wà behind ẹ̀ Ògúnlákáyé máa bá wa síta. Ẹ wò, Ògún òdẹ kì í slow. Esabod ṣe mọ̀ pé failure ni ẹ.